Mo ní aburú, wàláhì Ọlọ́run náà jẹ́ kan bẹ̀. Ọlọ́run náà ní aburú tiẹ̀ tó lè fi ṣèyàn. Ẹ lọ ka Fálákì àti Nọ́ọ̀sì, ẹ bá ń bẹ̀. Àmọ́ Ọlọ́run gbà wá nímọ̀ràn lórí tí bàbá wa sọ ká tó kò ń bẹ̀. Aláta ìnú, ẹ rí fìtínà láyé, ẹ rí bànújẹ́ láyé. Èmi ni mo dá máa yé bẹ́ẹ̀ pé gbogbo ẹni tó bá wáyé yóò rí bànújẹ́ láyé. Àmọ́ alátayìnú, ẹ má jẹ́ oṣù yín. Ibi tí depression bàbá ó lọ́nu o. Mọ́ kó rẹ̀wẹ̀sì ọkàn. Ah, ọlọ́jọ́ dáa fún yàfá yìí. Mọ́ kó rẹ̀wẹ̀sì ọkàn nínú àdánwò ayé tí ń bá ń ṣe ọ́. Má jẹ́ ó sú ọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ táwọn táwọn á ṣe. Tọ́ bá sọ fẹ́ lòmí yóò ní wàhálà ọ̀ síríọ́sì. Wàhálà tí ń bá ṣe tèmi fún ọ tún gbàgbé tiẹ̀ tó tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́kọ̀ rẹ̀ ò ṣe báyìí. Èyí tọ́kọ̀ tèmi ń ṣe ó jù bá ń lọ. Ọ gbàgbé tiẹ̀ ní ìsìn tó bá rìn dáadáa.